Ó gbóná fẹlifẹli.
As e dey hot.
Ó gbóná fẹlifẹli.
As e dey hot.
Ó gbóná fẹlifẹli.
As e dey hot.
Tọ́ a kí gbogbo yín níbikíbi tí ẹ ti ń lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa ní dédé àkókò yìí. A kí yín o wípé ẹ káàbọ̀ sórí ìròyìn tó gbóná fẹlifẹli, ajá balẹ̀ ìròyìn tó gbóná fẹlifẹli lórí ìkànnì Ayọ̀jẹ̀n Tẹlifíṣàn ní apá bíi ní ìjọba ìwọ̀ oòrùn Ondo, Ondo West Local Government ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ẹ ti ń lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa ní dédé àkókò yìí lórí àkọ́tún ìròyìn tó gbóná fẹlifẹli, kí ẹ bá lè mọ ibi tí ayé tó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń yí lọ, pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà níbí o, nítorí wípé bí ayé ṣe bẹ́ẹ̀ bí ó ṣe ń lọ yìí, àwọn ọgbọ́n ọlọ́gbọ́n òun ló yẹ ká ṣe bẹ́ẹ̀ kí a máa fi kọ́gbọ́n o. Ìdí ẹ̀rẹ́ la fi mú àwọn kókó tí ń súyọ nínú àwọn ìròyìn ojúmọ́ ilẹ̀ wa tí máa ń jáde. Òun gan la ṣe bẹ́ẹ̀ tí a kó wá sétí ìgbọ́yìn yẹn lónìí lórí ètò ìròyìn tó gbóná fẹlifẹli, ìròyìn tó gbóná fẹlifẹli.
As e dey hot.
Ó dá jẹ́ mú ìròyìn tèmi pọ̀ lápá bí o láti inú ìwé ìròyìn Punch ní ọ̀sán yìí o, nítorí pé gẹ́gẹ́ bí ìròyìn tó ń jáde o láti orílẹ̀-èdè olómìnira Benin, wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ajìjà fẹ́tọ̀ ọmọ ènìyàn tí wọ́n pe orúkọ ẹ̀ ní Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ó ti ní àrùn kíndìnrín báyìí o. Nínú ìwé ìròyìn Punch lẹ́tì lórí ọ̀fẹ́ láti gbọ́ lọ́sàn-án yìí.
Good afternoon, my people. I welcome una to this As e dey hot segment. The tori wey dey our front be say meet the social media couple wey their honeymoon video on top bad road for Owerri go viral.
Ó dá láti inú ìwé ìròyìn Vanguard, wọ́n jẹ́ kó dín mọ̀ wípé àwọn agbébọn kan o, wọ́n máa ṣe bẹ́ẹ̀ o, wọ́n máa ti jí àlùfáà ìjọ Kátólíìkì kan gbé o ní ìlú Umuahia. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tì lórí ọ̀fẹ́ àti gbọ́ lọ́sàn-án yìí.
Izombe army raid check other Imo towns in Nigeria military enter recently. Na the tori wey dey our front be that this afternoon.
Ó dá láti inú ìwé ìròyìn Tribune náà, ẹ jẹ́ mú láti apá bí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣe rí ẹ̀kan pa o fún àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè yìí o láti gba abẹ́rẹ́ COVID-19 kó tó di ọjọ́ 1 nínú oṣù kejìlá ọdún 2021 àti àwàyí. Níwèé ìròyìn Tribune lẹ́tì lórí ọ̀fẹ́ láti gbọ́.
CBN don drop revised directive on BVN usage. Na im dey even on the internet, dey newspaper, everything kakakiri, anywhere wey you wan see am.
Ṣáà dárúkọ ẹ fáwọn èèyàn.
My name na Makanjuola Oluwatosin Esther, your slim tea baby. Na as e dey hot we dey so for Ayogen online television wey dey happen here for Ondo City.
Ẹ ti rí slim baby mi, ẹ rí i pé èmi gan pé mo tọ́jú ẹ̀, abẹ́ rí i pé ìyàwó mi ń dán, èmi kọ́ ló ń ṣàánú mi, kọ́ ló ń jẹ́ kí èmi náà dán ni ìyàwó mi lórí afẹ́fẹ́ nìyẹn. Ó dá wọn ní wọ́n pé bàbá rọ́ tàbí ṣùgbọ́n lànà rẹ̀ wọ́n ló ṣojú mi kòró gan lóòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì nìyẹn ló ń jẹ ọkà lóògùn kẹnu má dilẹ̀ báyìí ní ti gúgúrú àìríkan jẹ̀kọ là ń ṣe bẹ́ẹ̀ tá à ń jẹ̀kọ o. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣẹ́gun Múyìdé òun lórúkọ tèmi o. Àwòsùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ yín gọ̀ mo gọ́lẹ̀dẹ̀ tó rò pé òun gbọ́n ni ẹja dójú ọjà nígbà tá a bá padà dé inú agbami ìròyìn tó gbóná fẹ́fẹ́ lẹ́tì lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Ẹ kú kalẹ̀.
Nǹkan ti bàjẹ́ nínú ọjà, Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn, ó dẹ̀ mọ́ tì wọ́n lójú.
Bá wa tún Nàìjíríà iṣẹ́ ọjọ́ oúnjẹ dẹ̀ tún wọ́n fún àwa mẹ̀kúnnù yìí, ẹjọ́ kò sówó gbà.
Tó ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ó dáa, mo ti ṣe bẹ́ẹ̀, mo ti kó sínú ọkọ̀ ìròyìn mi báyìí o, nítorí pé mo ti tẹ tọ́tù ìròyìn, mo ti tẹ jíà ìròyìn báyìí o. Àmọ́ ibi tí ìròyìn yóò gbé mi balẹ̀ sí ni mi ò tí ì mọ̀ o. Àmọ́ wọ́n jẹ́ kó dín mọ̀ fún mi pé inú ìwé ìròyìn Punch òun ni ọkọ̀ ìròyìn mi tó ṣe bẹ́ẹ̀ tó gbé mi balẹ̀ sí o.
Ó dá jẹ́mu láti apá bí o, nítorí wọ́n jẹ́ kó dí mọ̀ wípé nínú ìhámọ́ léyìí tí Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho wà yẹn ní ilẹ̀ olómìnira ti Bẹ̀nẹ̀, wọ́n jẹ́ kó dí mọ̀ ní ọ̀sán yìí o wípé àrùn kíndìnrín ti ń da Sunday Ìgbòho láàmú o. Ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ ajìjàǹgbara fún ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, òun náà jẹ́ kó dí mọ̀ lọ́sàn-án yìí o wípé àrùn kíndìnrín ti ń dà láàmú o. Wọ́n fi ọ̀rọ̀ náà léde pa ti ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yomi Aliu. Ó jẹ́ kó dí mọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lónìí wípé ẹ wo wípé àjìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní ilẹ̀ Yorùbá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday Adéyẹmọ Ìgbòho tí ó jẹ́ wípé ń bẹ nínú akóló àwọn ọlọ́pàá ní ilẹ̀ olómìnira tìlú Benin, wọ́n jẹ́ kó dí mọ̀ o wípé àrùn kíndìnrín ti ń dà láàmú o. Ó jẹ́ kó dí mọ̀ wípé wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn báyìí o fún ìtọ́jú tó ṣe bẹ́ẹ̀ tí ó péye. Bí ẹ kò bá gbàgbé, ní ìlú Ìbàdàn ní ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2021 ni àwọn àjọ DSS tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n yabo ilé rẹ̀ o, tó sì jẹ́ wípé wọ́n fi kélé ọlọ́pàá gbé àwọn ọmọlẹ́yìn rẹ̀ bíi 12 kó di pé òun fúnra ara rẹ̀ ó na pápá bora o. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ òun ni wọ́n ti lórí ọ̀fẹ́ o láti mú Sunday Adéyẹmọ Ìgbòho nígbà náà lọ́hùn yẹn ní ọjọ́ 16 nínú oṣù keje yẹn ní ọdún 2021 yìí, nígbà tí òun àti ìyàwó rẹ̀ tí wọ́n gbìyànjú láti na pápá bora lọ sí orílẹ̀-èdè Germany nígbà náà lọ́hùn. Wọ́n ní ṣùgbọ́n o, wọ́n ní láti gbà tó ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti mú Sunday Ìgbòho báyìí o, wọ́n ní àtìgbà yẹn o, òun ló ti wà ní ìhámọ́ wọn báyìí o yẹn ní ilẹ̀ olómìnira tìǹbù Bẹ̀lẹ̀. Wọ́n sì jẹ́ kó di mọ̀ wípé ní báyìí o wípé ó ti ní àrùn kíndìnrín o. Wọ́n ní kódà gan, wọ́n ní pé àrùn ẹ̀dọ̀fóró náà wọ́n ní tún ṣe bẹ́ẹ̀ tún dà láàmú o. Wọ́n ní ṣùgbọ́n o, wọ́n ló ti wà ní ilé ìwòsàn. Bí ẹ kò bá gbàgbé, nígbà tí àwọn àjọ DSS ọ̀hún tán yabo ilé rẹ̀ nígbà náà lọ́hùn, tó jẹ́ wípé wọ́n náà ba àwọn nǹkan jẹ́ díẹ̀díẹ̀, òun ni Sunday Adéyẹmọ Ìgbòho àti agbẹjọ́rò rẹ̀ tí wọ́n sọ wípé àwọn àjọ DSS gbọ́dọ̀ sanwó ìtanràn fún àwọn o nínú owó tí wọ́n ní pé àwọn sọ náà ni wọ́n ti dárúkọ. Wọ́n ní pé ₦20 billion òun ni Sunday Ìgbòho tí ó fẹ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ àjọ DSS o. Àmọ́ tó jẹ́ wípé bí a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, wọn kò tí ì fi ìròyìn kankan ṣọwọ́ sí wa lórí bí àwọn ti sọ owó náà tàbí wọn tí ì san. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde báyìí o, Sunday Adéyẹmọ Ìgbòho ti ń bẹ nílé ìwòsàn báyìí o fún ìtọ́jú tó péye látàrí pé ó ti ní àrùn kíndìnrín yẹn nínú àgọ́ ara rẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́tù lórí ọ̀fẹ́ àti kà lákàgbádùn lọ́sàn-án yìí. Àbí ń bẹ nínú ìyàmọ́ ó sì ti bẹ̀ kidney bẹ́ẹ̀ ni àrùn kíndìnrín ni.
How manage na?
Kò tiẹ̀ yé mi.
How come?
Mi ò mọ̀, mi ò tiẹ̀ mọ̀. Àbí kí n bí ọ́ ẹ̀yin ìyá báyìí.
Shey na because I never abuse you with the way your cap sef, I no even know.
Ṣáàkàròyìn, èmi mo tọ́jú ẹ̀ débi tó wà yìí, èmi mo tọ́jú ẹ̀ tójú ẹ̀ ń gún régé yìí, mọ́ ṣáàjẹ́ kan gba nọ́mbà ẹ̀.
From Imo State, na the Imo State news wey dey for our tori this morning na be say meet the social media couple wey their honeymoon video for Owerri bad road come trend o. Orji Chibuike and Ohagbem Cindy recently make news when video of dem as dem dey do their honeymoon on top bed wey dem lay for one bad muddy road for Imo State go viral. Chibuike and Cindy carry their honeymoon go one bad road for Orogwe inside Owerri West Local Government for Imo State, Southeast Nigeria. For inside the video, dem dey on top their honeymoon bed in the middle of the bad road dey eat breakfast. The video go viral and be make people dey wonder whether dem be really married couple abi wetin happen. But the couple say dem no dey truly married o, say dem be friends, we no marry for real life. Our mission na to get government to pay attention to this bad road. Na why we dey use marriage strategy, dem talk. Since we be content creators, we just dey try to give content, add meaning to it. We can't say na this kind thing o, na im go make us draw the attention of the government to help us fix the road, Orji talk. The road wey dey for Orogwe, Owerri West Local Government Area of Imo State, the road linked to Ohi, Akwama and Onitsha. According to them, the road begin worse since 2019 when government bin start to dey fix am road, but later dem abandon am. So dem come call the attention of the government say wetin wey make dem do, wetin make dem do this wetin dem dey call am video skit, say make dem use am do wetin, make dem draw their attention to the road. So at some point dem come say e get message wey inside wetin dem dey do. Dem come make am look like say dem dey plead to the government say make e do wetin, make e help dem fix the road. So.
Ẹ tó sì mo fẹ́ bi ọ́ ní ìbéèrè kan, ìgbà ọlá máa ṣe ọ́ ní mo ti wá báyìí.
I no understand.
Honeymoon ìgbà ọ̀làjọ máa ṣe tiwa.
Make we come go inside mud, abi I no get you.
As no, àwa máa ṣe tiwa níbi bí a ká ṣe tiwa nínú omi.
Abi you no hear wetin I talk?
Bí a ká ṣe tiwa nínú omi.
Ma go do my own inside water.
No, inú omi la ti ṣe, nínú swimming pool.
Ma come drown inside Ma do
Nínú swimming pool. Ṣé ìwọ ọmọ wẹ̀ ni? Èmi máa kọ́ ẹ bọ́n ṣe ń wẹ̀.
No be me and you.
Ẹ̀ á jẹ́ pé ò nífẹ̀ẹ́ mi nìyẹn o.
You go go look for your victim.
Èsì wàhálà, èsì wàhálà.
And your victim
Ó dáa, jẹ́ múròyìn tèmi kan láti inú ìwé ìròyìn The Vanguard lọ́sàn yìí o, nítorí wọ́n jẹ́ kó dín mọ̀ wípé àwọn agbébọn kan wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti jí àlùfáà ìjọ Kátólíìkì kan gbé o ní ìlú Umuahia o. Wọ́n jẹ́ kó dín mọ̀ wípé igbákejì àlùfáà kan o nínú ìjọ St Teresa Catholic Parish tí wọ́n pe orúkọ rẹ̀ ní Reverend Father Geoffrey Chimeze, òun jẹ́ kó dín mọ̀ wípé lánàá òde yìí òun náà ti bẹ́ẹ̀ o ni wọ́n ti jí arákùnrin náà gbé, ìyẹn ní olúùlú ilẹ̀ wọn, ìyẹn ní ìlú Abia o. Gẹ́gẹ́ bí ìròyìn The Vanguard ṣe fi léde, wọ́n ní àlùfáà ọ̀hún òun ló jẹ́ wípé wọ́n jí ní òpópónà ní Eyigwe, bẹ́ẹ̀ ni ní òpópónà Eyigwe, ìyẹn ní ìlú Umuahia. Wọ́n jẹ́ kó dín mọ̀ wípé nígbà tí arákùnrin náà ti ń bọ̀ láti inú pàdé àdúrà kan tó jẹ́ pé ó ṣe pàdé àdúrà fún àwọn ìjọ tó jẹ́ pé wọ́n bẹ ní abẹ́ ìjọ St Teresa ọ̀hún tí wọ́n pe orúkọ ìjọ náà ní St Gabriel Catholic Parish tó jẹ́ wípé ń bẹ ní abẹ́ ìjọ ọ̀hún. Wọ́n ní pé bí arákùnrin náà ṣe ń bọ̀, òun ni àwọn agbébọn náà tí wọ́n ṣe kíni tí wọ́n dá dúró ní ojú òpópónà o, tó jẹ́ wípé wọ́n sì nàbọn sí bàbá o. Wọ́n ní pé bàbá o, wọ́n ní ó yá, ẹ jáde nínú ọkọ̀ Toyota Camry tí ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ wà o. Wọ́n sì gbé bàbá, wọ́n ṣe kíni, wọ́n gbé bàbá kọ́sọ̀ o, wọ́n gbé sínú ọkọ̀ tiwọn tó jẹ́ jíìpù. Wọ́n ní pé báyìí o, wọ́n ní wọ́n ti gbé arákùnrin náà sá lọ tí wọ́n pe orúkọ ẹ̀ ní Chimeze. Àmọ́ ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní agbègbè Abia lọ́hùn tí wọ́n pe orúkọ ẹ̀ ní Geoffrey Ogbonna, ó ní lóòótọ́ ni wípé wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹnikẹ́ni ò tí ì wá fi ẹjọ́ sùn àwọn o, débi pé àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ àti ètò yẹ o. Wọ́n ní pé àti wípé àwọn tẹ̀ tí máa sọ fún àwọn èèyàn wípé tí irú ìṣẹ̀lẹ̀ náà bá ti ṣe bẹ́ẹ̀ tó máa ń ṣẹlẹ̀ ní agbègbè yìí o, wípé ẹ tètè máa fi tó wa létí o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní pé kò tí ì sẹ́ni tó wá o láti wá fi ẹjọ́ sun àwọn àjọ ọlọ́pàá o wípé wọ́n ti jí arákùnrin àlùfáà náà gbé tí wọ́n pe orúkọ ẹ̀ ní Chimeze. Wọ́n ní ṣùgbọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, wọ́n ní pé wọn kò tí ì rí arákùnrin náà o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn gbìyànjú tiwọn o lójúnà àti rí ọkùnrin náà ní ààyè àti àlàáfíà padà. Inú ìwé ìròyìn The Vanguard lẹ́tì lórí ọ̀fẹ́ àti kà lákàgbádùn.
Na wow.
Ẹni tó yẹ pé yes now, ẹni tó yẹ pé ó ṣe ìṣetán nínú ìpàdé àdúrà.
Eh? Na from church.
Bẹ́ẹ̀ ni.
Na so they come. Hey.
Bó tán máa ṣe kidnap ẹ nìyẹn.
Security for Nigeria. Eh?
Ah, kọ́nà ń ṣàánú wa.
For Imo State again, Imo State, South-East Nigeria don dey news in recent months sake of the military operations. Dis na army raids or surveillance wey don dey happen for different parts of the eastern Nigerian states recently. Tension for the state bin enter another level on 12th of October 2021 after some men of the Nigerian military allegedly invade oil community of Izombe town for Oguta Local Government Area of the state. The military go do allegedly revenge attack on Friday 8th of October after some bandits wey do illegal bunkering launch attack on some military posts wey dem block their operations. The soldiers burnt down about 80 houses, many cars plus properties, and tori be say three people sef die for the clash. First na Orlu for 18th of February, then continue for Osu Iete Ukwa on the 19th of February. The Nigerian Army deploy helicopters go Orlu for operations after the military intelligence wey dem receive. Army tok-tok person of the 34 Artillery Brigade, Obinze Owerri, Imo State, Babatunde Zubairu, say their officer go Orlu but dem no harass anybody. The military carry out operation for Orlu and Orsu local government to search for camps of Eastern Security Network wey dey connected with proscribed Indigenous People of Biafra. Government of Imo State bin invite the military for February to the state to help stop the violence wey militants dey cause as dem dey kidnap and dey kill people. Imo State Governor Hope Uzodinma say dis militants come out and begin to shoot. We don lose lives, dem kill market women, rape old women for Orlu of Imo State, and dey visited the serious terror of the citizenry.
Hey, hey. Kásá máa jíyàn gbé, wọ́n máa jíyàn gbé.
I no understand wetin dem dey really fight for sef.
Ah.
Eh? No be people to people, no be human feelings you suppose first dey put for front.
Àbí? Ah, àbí?
Bible sef talk am, love your neighbor
as yourself. Ẹ ṣé wọ́n nífẹ̀ẹ́ mi báyìí? O ò nífẹ̀ẹ́ mi. Ṣé mo ní ká ṣe ọ́ ní mù? O ní rárá.
I dey talk matter wey dey, as in wey dey people mind, wey dey keep people.
Ooo, máa gbọ́, ṣebí wọ́n ló sọ pé Bíbélì sọ pé nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ.
You dey talk something else. Who carry me put for your side sef, eh?
Ìwọ ò nífẹ̀ẹ́ mi, èmi sì nífẹ̀ẹ́ rẹ.
Hi. Hi. No be your fault.
No be my fault.
No be your fault.
Ta ló wá wà at fault?
Read wetin dem send.
Kò sí wàhálà, ìgbà tá a bá parí ètò, a máa máa jàjà tiwa.
Make my people hear wetin dey happen.
Your people àbí our people?
My people.
Our people.
My people. Because your mind no dey here.
Ìwọ ló mọ̀. Ó dá gẹ́gẹ́ ń máa lọ sínú ìwé ìròyìn Tribune lọ́sàn-án yìí o. Ẹ má dá tó sì lóhùn o, ó dá tó sì máa gbọ́ mi o. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ kàn ní ipa o, ìyẹn fún àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ òṣìṣẹ́ fún ìjọba ní orílẹ̀-èdè yìí, wípé wọ́n gbọ́dọ̀ gba abẹ́rẹ́ àrùn COVID-19 o, tó wá máa fi di ọjọ́ 1 nínú oṣù kejìlá ọdún 2021 tí a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí. Wọ́n jẹ́ kó dímọ̀ wípé àná òde yìí, wípé nínú ìpàdé àpérò kan lè tó ṣe bẹ́ẹ̀ tí ó wáyé o, wọ́n ní pé ẹni tó jẹ́ alága fún àjọ múṣẹ́yá fún àrùn COVID-19 ní orílẹ̀-èdè, tó tún jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Boss Mustapha, ó fi léde lánàá o. Ó ní pé ṣe rí àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè yìí, ó ní pé wọ́n nílò láti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 o, kó tó di ọjọ́ 1 nínú oṣù kejìlá ọdún 2021 àti àṣebẹ́ẹ̀ tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, gẹ́gẹ́ bí ó ṣe fi léde, ó ní wípé àwọn tó jẹ́ wípé wọ́n bẹ ní ìlú United Kingdom, ó ní pé láìpẹ́ yìí òun ló jẹ́ pé wọ́n gbé òfin kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ìrìn àjò wá sí ìlú United Kingdom o, ó gbọ́dọ̀ ṣe kiri, ó gbọ́dọ̀ gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 o. Ó ní wípé ní ọjọ́ 11 nínú oṣù kẹwàá ọdún 2021 tí a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí, òun ni àwọn àjọ UK ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ o, tí wọ́n gbé òfin náà sílẹ̀ o, tán ní pé ẹni tí ò bá ti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 o, kò lè lórí ọ̀fẹ́ láti ìrìn àjò ìyẹn lọ sí ìlú òkè òkun ní ọ̀hún. Ó wá jẹ́ kó dímọ̀ wípé dandan ni o, wípé pẹ̀lú ìgbésẹ̀ yìí, wípé ó túmọ̀ sí wípé ìdàgbàsókè ti ń bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé dandan ni o kí ìjọba àpapọ̀ kan ṣe kíni kankan pa ìyẹn fún àwọn òṣìṣẹ́ ìjọba, pàápàá jùlọ tó jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ ti ìjọba àpapọ̀, wípé wọ́n gbọ́dọ̀ gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 o kí ó tó di ọjọ́ 1 nínú oṣù kejìlá ọdún 2021 àti àṣebẹ́ẹ̀ tí a wà yìí. Ó ló dà lójú pé tí ìjọba àpapọ̀ bá kàn nípa fún àwọn òṣìṣẹ́ ìjọba o, ó ní pé ó túmọ̀ sí gbogbo apáta o, òun la máa ṣe kí ni o ní àti ṣetán o láti dènà àrùn COVID-19 kí ó má bàa tọkọ́sọ́ sí àgọ́ ara wa o. Nínú ìwé ìròyìn Tribune lẹ́tì lórí ọ̀fẹ́ àti kà á lákàgbádùn lọ́sàn-án yìí.
Shey you don dey vaccinated?
Ṣó ti gba tiẹ̀? Torí èmi ti gba tèmi.
I don tell you, tell you, talk, talk,
Mo ti máa sọ fún ẹ pé, mo ti sọ fún ẹ pé àti máa gbọ́ mi, àti ọdún 1960 tá a ti gbòmìnira, àti gbà mo ti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 tèmi. Mo ti gbà á. Ìwọ ni kò lè ti lọ gbá tiẹ̀. Ok, ó ti yé àbí? Ó ti tán, ṣúgà já.
Central Bank of Nigeria say any person wey forge documents for banking transactions no fit access ATM or POS services. CBN announced this for revised regulatory framework for bank verification number on Wednesday, October 13, 2021. The Central Bank of Nigeria draw ear give people: if you use forged documents, use fake information or collect fraudulent money, dem go and add you inside watch list with the use of bank verification number. This means say you fit dey go block you to access all electronic channels wey include ATM, POS, internet banking, mobile banking, USSD and issuing of third-party checks for your current bank and prevent you sef to open new accounts. This na part of the CBN drive to promote financial system stability as dem drop their revised regulatory framework for bank verification number wey we dey call BVN and watch list for the Nigerian banking industry. For communique wey dem release, the CBN say the framework na to boost know your customer process. Dem establish this watch list with customer BVN for people wey go against the framework. Some of the other breaches wey fit use your account do anything other than to collect some money na if person no provide do right biometrics and information, or if you no report if your biometrics don change, like if you lose your finger, if you no report any strange activities wey dey happen for your account give your bank, if dem catch you say you go against AML/CFT laws, for customers wey dey the watch list, their punishment go get grade. If the breach bin no involve money, you fit chop your punishment for up to 5 years, while if e involve money, you don enter watch list many times, you fit chop your punishment for up to 10 years.
Eba.
So you under the revised framework, banks go dey one day after dem confirm say the customer don die to tell NIBSS, so dem go mark am as deceased.
Deceased. Bó ṣe ṣojú.
You no know wetin dem dey call deceased?
Mi ò mọ̀, mi ò mọ̀.
Because e be like say na deceased you dey.
Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Hi, I talk say deceased, him talk say deceased. Hey, I don.
Ẹ kí ni ìyàtọ̀ deceased àti disease?
I dey talk am for this show say make e allow me go enroll am. Eh? Eh?
Ah.
Bible don talk am.
Love your neighbor as yourself.
Àní kò yé sọ pé Bible tọ́ka mù. Ah, ṣé wọ́n nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ mi ṣe nífẹ̀ẹ́ rẹ ni?
I be Christian.
Ẹ Christian náà lèmi náà.
I be Christian.
Èmi náà mi ò ṣe àbọ̀rìṣà náà.
Ha.
Èmi náà mi Christian.
Ha.
Ẹ nà.
Go do your beef here.
Mo ti ṣe, àmọ́ ti ṣe.
But if you know say maybe the finger wey you use thumb print, you don lose am.
Ẹ no, mi ò lose ẹ. Mi ò lose ẹ, ó ṣe wà ń bí.
You don take am take.
Mi ò lose ẹ tó sì ẹ̀rọ ọkọ̀ ẹ sí mi ò dá Ọlọ́run jù ẹ. Ó dá jẹ́múrò ètò mi pẹ̀wù ẹbí tó sì ń lẹ̀ o, tó sì máa gbọ́ mi o. Ìwọ tó jẹ́ pé o nífẹ̀ẹ́ sí o láti gbé àpótí gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè tó sì máa gbọ́ mi o. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé ní ọdún 2023 o, ẹni tó jẹ́ olùdarí àgbà fún ètò ìròyìn nínú ẹgbẹ́ ìṣòlè PDP tí wọ́n pe orúkọ rẹ̀ ní Antonio Ihelebo, ó jẹ́ kó di mọ̀, ó ní ẹ̀wọ̀ ó ní pé ṣe é rí igbákejì ààrẹ àná tí wọ́n pe orúkọ rẹ̀ ní Atiku Abubakar àti ẹni tó fi ìgbà kan jẹ́ agbẹnugan fún ilé ìgbìmọ̀ asòfin ìyẹn nílùú Àbújá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bukola Saraki. Ó láwọn méjèèjì yìí òǹgàn ló kàtó tó láti jáde gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ o ní ọdún 2023 nínú ẹgbẹ́ ìṣèlú People's Democratic Party, PDP o. Ó jẹ́ kó dímọ̀ lánàá nígbà tó ń bá àwọn oníròyìn Punch sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ó ní pé ṣe rí àwọn méjèèjì yìí, àwọn náà kàtó tó láti ṣe kí láti jáde sí bọ̀m̀bọ̀ wálíà o gẹ́gẹ́ bí ẹni tí ó dupò ààrẹ ní ọdún 2023 o. Ó ní nítorí pé ó ní wọ́n ní àmúyẹ, ó ní kódà ó ní wọ́n ní àwọn àjẹsẹ́kù kọ̀ọ̀kan o tó jẹ́ wípé tí ẹgbẹ́ òṣèlú PDP bá gbé wọn o, wípé wọ́n máa ṣe kí ni o, wọ́n máa mú oore ọ̀fẹ́ àti àǹfààní ńláńlá bá orílẹ̀-èdè wa Nàìjíríà o nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ó ní nítorí pé báyìí o, ó ní bó tiẹ̀ jẹ́ wípé àwọn ò tí ì ṣe primary election, ó ní ṣùgbọ́n o, ó ní àwọn ti ní lọ́kàn báyìí o wípé Àtíkù Abubakar àti Bukola Saraki òun làwọn ò gbé o láti jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP o láti dupò ààrẹ ní ọdún 2023 o tó jẹ́ pé yóò wáyé ní àìpẹ́ yìí. Ó jẹ́ kó dímọ̀, ó ní ẹ̀wò, ó ní pé ṣe rí bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ò tí ì máa lẹ pósítà báyìí o wípé àwọn méjèèjì náà fẹ́ gbé o. Ó ní ṣùgbọ́n o, ó ní láàdé ìnà pẹ́nu o, ó ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n nífẹ̀ẹ́ Àtíkù Abubakar àti Bukola Saraki o láti jáde sí bọ̀m̀bọ̀ wálé o láti dupò ààrẹ ní ọdún 2023 o. Ó ní ṣùgbọ́n o, ó ní mo kàn ra ṣe kí ni, mo kàn ra sọ o nínú níwájú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party wípé inú ìfẹ́ ni gbogbo wa wà o. Wọ́n ní kódà inú wa máa dùn nígbà tí a bá ṣe kí ni, tí a bá fa Bukola Saraki àti Àtíkù Abubakar jáde ní ọdún 2023 láti dípò ààrẹ ní orílẹ̀-èdè yìí. Inú ìwé ìròyìn Punch láti lórí ọ̀fẹ́ àti kà á tó sìn. Ìwọ tó fẹ́ gbé àpótí, o ti gbọ́ báyìí o. Àtíkù Abubakar àti Bukola Saraki náà ni wọ́n fẹ́ gbé o. Ó túmọ̀ sí pé wọ́n lè gbé ọmọ o, wọ́n lè gbé ẹ mọ́.
No be say na like agent of bad news na you dey dey for me.
Lọ jókòó. No, ṣé wọn kò sì sọ fún mi pé ìwọ náà kò fẹ́ gbé àpótí nínú ẹgbẹ́ ìṣèlú PDP? Ẹ ṣe bó ṣáà ti fi tara ẹ̀ gbọ́ báyìí, wọ́n gbé ẹ mọ́. Lọ jókòó ẹ.
Instead of you to give me words of encouragement, say my friend, if you go there o, in fact, I go support you.
Lọ jókòó ẹ. Má worry. Má worry, wàá ṣe councillor ńgbà yẹn àbí kò ṣe chairman local government. O ò lè ṣe ààrẹ. Kàròyìn ṣé tí àwọn aráàlú ó jèrè.
Tragedy strike for Enugu State, southeastern Nigeria, after four members of the same family die sake of alleged food poison.
Hey.
Na only the 9-month-old baby of the family escape death. The tori na say e no follow chop the food. Tori be say apart from Ukamaka wey die immediately, the other members of the family die for hospital. The incident happen on Saturday, 9th of October. The four people wey die on na the father, Lawrence Chukwu, im wife Chizoba Nazareth, their 3-year-old son, and their helper Ukamaka wey be 8 years. Na around 2 a.m. in the midnight on Saturday wey we call Ukamaka don die. Esther Nwankwo, sister of the woman, tell the news. Local tori people report say one of the neighbors of the family bin go sleep on Friday without any incident. According to the neighbor, dem wake up to see the family members dey struggle for life and dem rush dem to 82 Division Army Hospital. According to the family members, na doctors for Enugu University Teaching Hospital, ESUT, pronounce dem dead. Dem say the doctor bin confirm say dem take poison. One of their family members, Esther Nwankwo, say the doctors try their best to save them. At some point, the small boy even begin to dey vomit blood. But despite how the people dey ESUT try reach, my sister and her husband still die with their child.
Hey.
Na only the baby wey no die, e be 9 months, she talk. So, who be the victims? The father, Lawrence Chukwu, wey be 41 years old, na indigene of Mbo, Awgu Local Government Area of Enugu State. Im be truck driver. Meanwhile, the wife, Chizoba Chukwu, wey be 34 years old, na teacher. She bin come from Ebonyi State. Their son, Nazareth Chukwu, 3 years old, also die with them along, while the wife sister, Ukamaka Nwankwo, wey be 8 years old too, die follow body.
Hey, yeah. Hey, Ọlọ́run kọ́lọ́ máa ṣàánú wa. Tó sì ń sì ní ròyìn síbẹ̀ àbí? Ó yá, karòyìn, karòyìn, karòyìn. Ah, Oh, ah, ṣàkàròyìn.
Husband chop death o after him kill him wife.
Hey.
High Court for Kano State wey dey northern Nigeria on Tuesday sentence one Aminu Inuwa to death by hanging. The death penalty na for killing his wife Surafu Maman wey happen 2 years ago. Aminu allegedly use knife slaughter him wife for their house wey dey Gwazaye quarters for Kano City. Im come bury her for one of the spare rooms wey dey the house. Dis na according to the court charge sheet. Presiding Judge Usman Naba say the prosecution team prove the case beyond reasonable doubt and na why e sentence Aminu to death by hanging. Prosecution lawyer Lamido Soron Dinki said on April 2019 around 12 p.m. Aminu and him wife Surofu get misunderstanding, and moment later the convict come use knife slit her throat before burying am for one of the uncompleted rooms wey dey inside the house. The convict deny committing the offence, say people and people wey dey follow the case say the defence team go likely appeal for the conviction for another court. When the incident happened 2 years ago, local media across Kano State report the incident and e also turn discussion topic for many. Barrister Mustapha Idris wey defend Aminu talk say dem go study the ruling and go likely appeal for appeal court.
Hey, ó ga o. Ah.
And the tori o.
Ah, ó dáa, kí n sáré. Hey, Ọlọ́run. Ah, omi ẹkún sì ń gbọ̀n mí. Ọlọ́run.
So you fit get human feelings for the first time.
Ọlọ́run. Ọlọ́run.
Hallelujah.
Ọlọ́run.
My God is already manifesting in your life.
Your God àbí our God?
My My God.
Our God. Our God.
Only my God.
Ó dá, ẹ wò ó, ẹ jẹ́ n sáré jó eléyìí mọ̀ kí a tó máa fi ṣe lọ nínú ìwé ìròyìn Tribune, nítorí wọ́n jẹ́ kó dín mọ̀ wípé àwọn ajínrere kan tó jẹ́ pé wọ́n jẹ́ kó dín mọ̀ wípé àwọn agbébọn tí wọ́n tún jẹ́ ajínigbé tí wọ́n gbé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó ń jáde báyìí báyìí, wọ́n ní pé wọ́n ti dá àwọn ọkùnrin náà sílẹ̀ o. Wọ́n jẹ́ kó dín mọ̀ wípé àwọn ọkùnrin náà òun ló jẹ́ wípé wọ́n wá láti ilé ẹ̀kọ́ Bíbélì Christ King Major Seminary tí ń bẹ níjọba ìbílẹ̀ Jema ní ìlú Kaduna. Wọ́n jẹ́ kó dín mọ̀ wípé lánàá òde yìí òun ló jẹ́ pé wọ́n ti dá wọn sílẹ̀ o pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹni tó wá jẹ́ olùgbaninímọ̀ràn nínú ìjọ Catholic Diocese of Kafanchan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Reverend Father Emmanuel Uchechukwu, wọ́n jẹ́ kó dín mọ̀ wípé òun gan ló ṣe bẹ́ẹ̀ o tí ó fi léde ní alẹ́ àná yìí wípé wọ́n ti tú àwọn ọkùnrin náà sílẹ̀ o, nítorí pé ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí òun ló jẹ́ pé wọ́n gbé àwọn ọkùnrin náà. Bí ẹ kò bá gbàgbé, wọ́n ní pé àwọn agbébọn ọ̀hún òun náà ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí àwọn méje nínú àwọn ajínrere náà, àmọ́ tó jẹ́ pé mẹ́rin nínú wọn wọ́n ní pápá bora o, kó di pé wọ́n jí àwọn mẹ́ta tó kù, kó di pé wọ́n jí wọn gbé. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn báyìí, wọ́n jẹ́ kó di mọ̀ pé wọ́n ti tú àwọn mẹ́ta náà báyìí o, wọ́n ti tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Wọ́n jẹ́ kó di mọ̀ pé láti àná yẹn báyìí òun ló jẹ́ pé wọ́n ti ń jó tán, ti ń dáwọ́ dùnú o, wípé orí tún kó àwọn mẹ́ta tó kù yọ o láyọ̀ àti àlàáfíà o. Ó wá ṣe bẹ́ẹ̀, wá pàrọwà ìyẹn sí etí àwọn ajíhìnrere tó kù o wípé kọ́ra máa ṣe o, ìyẹn ní agbègbè Jẹ́mà, ìyẹn ní ìlú Kaduna o, nítorí wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ òun ló ṣe bẹ́ẹ̀ o ni ó ṣẹlẹ̀ sí àwọn ajíhìnrere kọ̀ọ̀kan o, ìyẹn ní agbègbè ọ̀hún. Ó ní ṣùgbọ́n ó ní pé pẹ̀lú eléyìí báyìí, ó ní pé àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, wípé Ọlọ́run dá àwọn mẹ́ta náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó ní kódà ó ní wọn ò gbowó ìdásílẹ̀ ìyẹn lọ́wọ́ àwọn o. Ó ní pé àwọn fi ọlá àti ògo fún Ọlọ́run o, nítorí pé ó ṣeun o, nítorí pé tí àánú rẹ̀ tó dúró láláì nínú ayé wọn o. Inú ìwé Tribune lẹ́tì lórí ọ̀fẹ́ láti kà á lákàgbádùn. A ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dá wọn sílẹ̀. Àdúpẹ́. Dárúkọ rẹ̀ ká máa fi ṣe lọ.
Thank you, my people. My name na Makanjuola Oluwatosin, your only slim tea baby wey dey this show. Thank you for watching this today's segment of our wetin As E Dey Hot. Wetin dey call am?
Ó gbóná fẹlifẹli.
Yes, As E Dey Hot na im we dey so. So watch us same time, same station, Ayanjen Online Television. Remember to do wetin?
Subscribe.
Thank you.
Bẹ́ẹ̀ ni tọ́ òun náà lẹ ti gbọ́ lẹ́nu girlfriend mi lórí afẹ́fẹ́ yẹn, Slim Tea Baby. Ó like tí burúkú, èmi sì lélẹ̀ ẹ̀bà lèmi máa ń jẹ́ ń tèmi, ẹ̀rí nǹkan tí mo kù. Ó dá káfíńrẹ́ àtàyọ̀ pàdé tó bá di lọ́la lórí ìkànnì Ayọ̀jẹ̀n Television. Ó ti sọ lẹ́ẹ̀kan, ẹ dákun o, ẹ ṣe kí ni, ẹ subscribe síbẹ̀, ẹ ṣe kí ni, bí ẹ bá ṣe ń wò wá yẹ, máa ṣe kí ni, ẹ máa pín fáwọn èèyàn, nítorí pé ìròyìn tó gbóná fẹlifẹli, ó gbóná lóòótọ́ o, kì í mọ̀ sí è. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣẹ́gun Múyìdé òun lórúkọ tèmi o. Àwòsùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ ń gọ̀, mo gọ́lẹ̀dẹ̀ tó rò pé òun gbọ́ ni. Káfíńrẹ́ àtàyọ̀ pàdé tó bá di lọ́la, ó dàbọ̀.
Bye.